Fídíò ìṣesí àwọn Virgo. Àwọn ọmọ tán ti bí láti August 23 délẹ̀ fi mú September 1 títí lọ dé 22, ẹ̀yin lẹ̀ ń lo ìràwọ̀ Virgo. Abo ìràwọ̀ ní ìràwọ̀ yìí, ìràwọ̀ erùpẹ̀ ni. Òun ló ṣì kejì nílé erùpẹ̀, ló ṣì kẹfà fún gbogbo ìràwọ̀. Planet wọn ní Mercury. Mercury ló ṣì kíní fún gbogbo planet. Ọjọ́ oríire àwọn Virgo ní Wednesday. Best colour wọn gẹ́gẹ́ bí planet of multicolor, blue àti green, ó jẹ́ colour tó máa ń ṣiṣẹ́ fún wọn púpọ̀ jù. Wọ́n lè wọ ashes colour, orange, yellow, brown. Nípa títan ògo, Virgo jẹ́ kan nínú ìràwọ̀ mẹ́ta tó gbọ́dọ̀ ṣíjú wáyé ẹ̀ dáadáa kó lè rí ògo ẹ̀ ní títàn. Àwọn ìṣesí tí mo fẹ́ ka yìí, èrò mi lè rí gbogbo ẹ̀, èrò mi lè má rí gbogbo ẹ̀. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Tá a bá gbé Virgo àti Capricorn dúró, díẹ̀ ní Virgo fi yàtọ̀ fún Capricorn nínú ìṣesí. Lóòótọ́, Virgo náà jẹ́ èèyàn tó tutù tí ò fẹ́ wàhálà bí Capricorn. Gẹ́gẹ́ bí ìràwọ̀ tó wà ní opposite fún Pisces, ó ní sensibility. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ìbínú, ìkanra tó jẹ́ natural kò jìnnà sí àwọn ọmọ yìí. Tí wọ́n bá fẹ́ bínú sí èèyàn, wọ́n á kọ́kọ́ ṣíjú sókè, wọ́n á fi wo ẹni yẹn bóyá ẹni yẹn máa change ìwà. Tí ẹni yẹn ò bá wá change ìwà, wọ́n máa wá bínú sí ẹni yẹn nígbà yẹn. Ìyàlẹ́nu ló máa jẹ́ fún wa tán bá sọ fún wa wípé Virgo máa ń hùwà jágajàga tó bá ti bínú. Yes, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe sá fún wàhálà tó, torí ìbínú tó wà nínú wọn ló máa ń fa nǹkan yẹn. Virgo jẹ́ number one nínú gbogbo ìràwọ̀ tó máa ń gbìyànjú láti wà ní 100% perfect. Perfect yẹn ni àwọn ọmọ yìí máa ń wá nínú gbogbo nǹkan. Mi ò ní jẹ́ kó rí mistake lára mi àbí nínú nǹkan tí mò ń ṣe. Ìrònú kíní ẹ ló máa ń fún ọ ní ìfọ́rí nígbà míì, nítorí wọ́n máa ń ronú mistake tó máa dọ̀tí wọn, bí wọ́n ṣe lè avoid ẹ̀. Òun náà ló fà á tí Virgo máa ń tẹ̀lé òfin nínú gbogbo nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí Capricorn. Virgo àti àwọn tó ń lo ìràwọ̀ iná, àgàgà Sagittarius, wọn kì í rẹ́ lọ títí, nítorí Virgo máa ń bínú sí wọn pé wọ́n máa ń hùwà jágajàga, pé wọ́n tẹ̀lé òfin. Virgo àti Capricorn ní àwọn ìràwọ̀ tó wà ní realist, tó jẹ́ pé ohun tó ṣojú wọn, èyí tó mọ̀ ọ́ ṣe, èyí tó dá wọn lójú ló máa ń tẹ̀lé. Virgo jẹ́ ìràwọ̀ number one tí kò kì í fẹ́ surprise. Nǹkan tó máa wá bá wọn lójijì, wọn kì í fẹ́. Gbogbo nǹkan inú ètò ni, àsọsílẹ̀ ni. Kíní ẹ̀ náà máa ń fà á tó jẹ́ pé nǹkan òjijì míì máa wá tó máa jẹ́ pé oore ni, but láì ṣètò ẹ̀ sílẹ̀, wọ́n máa reject ẹ̀. Perfect yẹn ló máa ń fà á, nítorí Virgo máa ń ronú dáadáa kó tó dáwọ́lé nǹkan, kí kíní ẹ̀ kó má lọ ní mistake. Òfin, òfin, order, order náà ló máa ń fà á tí àwọn ọ̀rẹ́ wọn máa ń bínú wọn nígbà míì nínú nǹkan ṣíṣe. Mímọ́ tóní ní gbogbo ìgbà jẹ́ iṣẹ́ àwọn Virgo gẹ́gẹ́ bí Gemini, nítorí planet wọn ni planet of youngness. Virgo hate ìdọ̀tí, wọ́n máa ń sá fún infection, kòkòrò, àìsàn. Ohun tó fà á tí iṣẹ́ àgbẹ̀ jẹ́ iṣẹ́ wọn, ṣùgbọ́n tán kórìíra ẹ̀ nìyẹn. Mi ì rí gẹ́gẹ́ bí mo ṣe fẹ́, òun ló fà á tí Virgo mi máa ń gbàgbé ayé ẹ̀, tó máa ń wà nínú ìdọ̀tí, tó máa di onírọ́, nítorí Virgo jẹ́ ìràwọ̀ tó ní good luck nínú gbogbo nǹkan tó ń ṣe. Ẹ máa pọ̀ nínú ìgbìyànjú kí ẹ lè rí ògo yín ní títàn dáadáa, kí ẹ lè rí gbogbo nǹkan gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́ sí. Ṣé Pisces nìkan ló ní wisdom ni àbí pẹ̀lú Gemini? Kò tán síbẹ̀, àwọn Virgo náà ní wisdom normal, but ìkórìíra tí planet wọn máa ń fún wọn ló máa ń fà tó yẹ pé àwọn èèyàn wọn kì í appreciate wọn fún wisdom tán ní. Wọ́n máa ń lò ó lóòótọ́, but wọn kì í padà wá dúpẹ́ fún wọn. Gẹ́gẹ́ bí planet of intelligence, smart, Mercury ti fún wọn ní làákàyè tó lè wá solution sí gbogbo problem. Opposite tán wà fún Pisces, ìràwọ̀ high sensibility, generosity. Òun ló jẹ́ kí àwọn ọmọ yìí like máa ṣe ìrànlọ́wọ́ fún ẹni tó bá nílò wọn. Wọ́n like kí ètò máa wà nínú gbogbo nǹkan tó wà ní around wọn. Wọ́n bíyàn pẹ̀lú methodist, wọ́n ní method tán lè fi wá solution fún gbogbo problem tán gbé wá fún wọn. Ohun tó fà tán wà ní helpful. Gẹ́gẹ́ bí Capricorn, àwọn Virgo náà, wọ́n like máa ní ọ̀rẹ́, ṣùgbọ́n wọn kì í finú hàn gbogbo ènìyàn. Wọ́n ní àṣírí, wọn kì í fọkàn tán ènìyàn. Organize, order taking, social, àwọn nǹkan ẹ̀ ṣe Virgo ní èèyàn tí ò kì í fẹ́ kí nǹkan àjọṣe lọ ní mistake. Ní ibi iṣẹ́ àbí nínú ẹgbẹ́, àtúnṣe jẹ́ kókó fún wọn. Iṣẹ́ tó ń ṣe, wọ́n like máa lo làákàyè wọn, ìmọ̀ wọn sínú iṣẹ́ náà kí àwọn èèyàn lè mọ̀ pé wọ́n mọ̀ ọ́ ṣe. But ìwà àwọn èèyàn kí kò kì í bá tí wọn mú gbà mí ló máa ń fà tó máa ń jìnnà sí ẹgbẹ́ àbí iṣẹ́ tó kó ọ̀pọ̀ èèyàn jọ, tó máa lọ dá wà ní tiwọn. Virgo like máa gbọ́ problem àwọn èèyàn tó máa wá solution sí fún wọn, but àwọn fúnra wọn, wọ́n bo tiwọn láṣìírí, wọn kì í fẹ́ máa sọ ọ̀rọ̀ inú wọn jáde. Fídíò kan ṣo tó. Ẹ wo profile mi, kẹ́ subscribe fún YouTube channel mi, ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.
Everybody.